Ọdọọdún là rórógbó, ọdọọdún là ráùsá, ọdọọdún báyìí òun là rọ́mọbì lórí àtẹ. Àti ṣọdún eléyìí náà o, àṣẹ míì sí towó tọmọ tàìkú baálé ọrọ̀ láṣẹ Èdùmàrè. Ọdún 2026 tá à ń wò lọ́ọ̀kan yìí tó kù gẹ̀rẹ̀ yìí, tó bá máa fi dìwòye January 1st ọdún 2026 náà, wọn ní fèmí rẹ̀ ṣàwátì láṣẹ Ọlọ́wọ́n Ọba. Àní sáyànù, àní sọkọnù, àní pàdánù ọmọ, àní pàdánù ẹbí, àní pàdánù ará láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí a ti ṣe máa ń ṣe ní gbogbo ọdọọdún, iṣẹ́ tá a ṣe tá a fi wọnú ọdún tuntun tí gbogbo aburú ọdún tá à ń lò lọ́wọ́ yìí 2025 tí òfin ní bá wa wọ ọdún 2026. Ìwọ tó ń wò mí, wo fídíò ìparí kó rọ́jú wò parí látàrí ń pàṣẹ láǹfààní tó pọ̀, kó sì bá mi share rẹ̀ kó jẹ́ òwúlò àtàǹfààní fọ́pọ̀ ènìyàn. Iṣẹ́ oríṣi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun la fẹ́ ṣe nítọdún yìí láti fi fọra wa mọ́, láti fi rí dájú pé aburú, àrùn, ikú ni, ewu ni kò bá wa wọnú ọdún tuntun 2026, kọ́dún 2026 náà kó lè tún rọrùn fún wa. Kí a sì máa gbàgbé ìwádìí ọdún 2026 náà ó ń lọ lọ́wọ́. Ẹ sì lè book, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá book lásìkò yìí, kí ẹ mọ̀ dájú pé á di oṣù kínní January ṣáájú kí ẹ tó gba èsì àbájáde ìwádìí ọdọọdún títí ọdún 2026 yìí. Kí la fẹ́ lọ wá? Ẹ̀yin tẹ́ ń wò mí, gẹ́gẹ́ bí a ti ṣe máa ń ṣe lọ́dọọdún, aṣọ dúdú, aṣọ dúdú nínú àwọn aṣọ wa èyí tá a ti wọ̀ láwọ̀ ṣá. Àwọn tábà tí láṣọ dúdú, ìbájáwọ̀ tẹ́lẹ̀ dúdú bíi singlet la ní. Tó bá ti ń di àṣálẹ́ 31st, which is ọ̀la Wednesday yìí, àṣálẹ́ ọ̀la Wednesday 31st, tó bá ti ń tó bí nǹkan bíi aago 11 kọjá 30 ìṣẹ́jú, á gbé aṣọ dúdú náà wọ̀ sọ́rùn. Aṣọ dúdú yìí á wọ̀ sí ọrùn wa. Nǹkan míì tá a wà tún wá lọ́dún yìí náà ni ẹyin òróró, ẹyin adìyẹ, ẹyin adìyẹ ìbílẹ̀ tàbá Gíríkì tó bá jẹ́ pọ́n ṣẹ̀ṣẹ̀ yé, ó ṣáà ti jẹ́ ẹyin tó ṣe é pé ó sì lè di ọmọ, ẹyin tó ṣe é pé tó bá sì incubate ẹ̀ ó sì máa dánmọ́, òun ni kí ẹ wá. Anything fresh egg, ọ̀pọ̀lọpọ̀ ẹyin tí wọ́n ń tà náà ó lọ́nà ta lè gbà wò láti mọ̀ bóyá ẹyin tó sì mọ́ ni. Tá bá ti gbé fóònù wa, ta ti pa gbogbo náà yàrá, ta gbé fóònù kalẹ̀, ta tan torchlight ẹ̀, ta wá gbé ìyẹn sí lórí, àmàrí bó ṣe máa mọ́ lóló. Ìwì tó mọ́ lóló yẹn, òun gangan la fẹ́ lò. Ẹ bá ti wọṣọ dúdú náà, ẹ wà á bẹ̀rẹ̀ prayer kíkankíkan. Ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn tẹ́ bá dúpẹ́, ẹ ṣe prayer gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́, tẹ́ fẹ́ kó bá ọdún 2025 yẹn lọ. Ẹ ṣe prayer dáadáa, ẹ ṣe prayer kíkankíkan, ẹ ṣàdúrà yìí. Tẹ́ bá ṣe é, tó bá máa fi di bí nǹkan bí happy new year gbàrà by 11:59, ẹ wọlé kí ẹ lọ bọ́ aṣọ náà. Ìtàlẹ́ ti ṣe prayer yìí. Ẹ wọlé kí ẹ lọ bọ́ aṣọ náà. Tẹ́ bá ti bọ́, ẹ wọ aṣọ tuntun tó jẹ́ aṣọ funfun, aṣọ tuntun tó jẹ́ aṣọ white, òun lẹ́wàá wọ̀ sọ́rùn. Tẹ́ bá ti wá wọ aṣọ funfun ìsọ́rùn, aṣọ dúdú tẹ́ bọ́ yìí tòun tẹ̀yìn yìí, ẹ máa wá mú lọ ta padà. Ẹ máa mú lọ ta, ẹ máa ṣe níṣe pé gbogbo aburú inú ilé báyìí ẹ ti kó jáde o, ẹ tún ti kó jáde. Tẹ́ bá ti wá dé ìta nígbàyàwó, aṣọ dúdú yìí ẹ máa dáná sun, ẹ máa dáná sun. Tẹ́ bá ti wá dáná sun tán, tó ti sun, ibi tẹ́ ti sun aṣọ yìí, táàyè bá wà tó bá jẹ́ ibi tó nọsẹ̀ sí ilé díẹ̀ tàbí ta géètì, torí pé tẹ́ bá sun tán, ẹ̀yìn yìí ẹ fẹ́ fọ́ mọ́ orí ibi tí ẹ ti sún yẹn ni, ẹ fẹ́ fọ́ mọ́lẹ̀ ń bẹ́ẹ̀ ni. Ìyẹn jẹ́ apá kìíní. Tó bá ti wá di òwúrọ̀ kùtù ọjọ́ kejì, bóyá ló kọ̀ lábá ilẹ̀ ti get àgbọn méjì kalẹ̀, àgbọn méjì tó ní omi nínú dáadáa, òun lẹ́ẹ̀ get kalẹ̀. Ẹ wà dúró, ìbàjẹ́dájí ọjọ́ kejì yẹn, ìbádẹ́jẹ́ ẹ bá ṣe ṣe èyí tá a wí tán lẹ fẹ́ ṣe, kò sí láburú, kò sí wàhálà. Ẹ wà mú omi, ẹ mú àgbọn méjèèjì dání sọ́wọ́ báyìí, ẹ wà bẹ̀rẹ̀ sí ṣe prayer gbogbo nǹkan tẹ́ ń fẹ́, gbogbo oore tẹ́ ń fẹ́, wípé kẹ́nikẹ́ni má ṣe lè dí lọ́wọ́ níwọ̀nba àgbà tẹ́nikẹ́ni ò mọ̀nà tó mí gbà wọnú àgbọn, kẹ́nikẹ́ni má ṣe lè dí yín lọ́wọ́ ire ayọ̀ yín, kẹ́nikẹ́ni má ṣe lè dí yín lọ́wọ́ ọ̀nà yín tó ń ṣí, tó fẹ́ ṣí ní 2026 yìí. Ẹ ṣàdúrà kọ́nà sí kọ́nà là. Ẹ wà mú àgbọn náà, ẹ dì mú báyìí, ìsúnmẹ́yìn kẹ́ lè rọ́wọ́ mi dáadáa. Ẹ di àgbọn yẹn mú báyìí, ẹ fi ṣe prayer náà. Tẹ́ bá ti dì mú báyìí tán, ojú ọ̀nà tẹ́ dúró sí yẹn náà lẹ́ẹ̀ ti fọ́ mọ́lẹ̀. Ẹ kọ́kọ́ fọ́ ti apá òsì, ẹ fọ́ mọ́lẹ̀, ẹ jù lọ́nà báyìí, ẹ fọ́ mọ́lẹ̀ báyìí. Ìkejì náà, ẹ fọ́ mọ́lẹ̀ báyìí.
Tí méjèèjì bá fọ́, mo kì í kú oríire, àdúrà gbọ́, ọkàn balẹ̀, kò ní sí láburú. Ọdún 2026 tá a wọ̀ yìí, á sàn wá síre, á sàn wá sáyọ̀. Ẹ tẹ̀lé process yẹn lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Èyí tí ó bá wáyé wa ní láǹfààní àti béèrè lábẹ́ comment section. Aṣọ dúdú lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ̀ tí ẹ mẹ̀yìn dání pẹ̀lú ẹyin ẹyọ kan tẹ́ fi ṣe prayer kíkan kíkan. Tó bá di 11:59, ẹ wọlé, ẹ lọ pààrọ̀ aṣọ sáṣọ funfun tó mọ́ lólóló, ẹ kó aṣọ dúdú àtẹ̀yìn yẹn bọ́ta, ẹ dáná sun ní ìta, ẹ wà fún ìyẹn. Lẹ́yìn tẹ́ bá dáná sun aṣọ tán, ẹ fọ́ mọ́lẹ̀. Lẹ́yìn èyí, ẹ má gbọ́n méjì nígbàkigbà látàkùkù yẹn lọ, ẹ lọ dúró sójú ọ̀nà, ẹ mú dání báyìí, ẹ ṣe prayer, ẹ fọwọ́ òsì fọ́ ìkan sí apá ọ̀tún, ẹ fi ọwọ́ ọ̀tún fọ́ ìkan sápò òsì. Kò jù bẹ́ẹ̀ lọ. Àdúrà wa gbọ́kàn abalẹ̀. Ọdún tuntun tá à ń wò yìí, ọdún ayọ̀, ọdún òṣèlógo, ọdún òṣèrere wa òun ló máa jẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ bá ń ṣí ẹ fídíò yìí kó jẹ́ òwúlò àtàǹfààní fọ́pọ̀ ènìyàn, abáwa lára mu láṣẹ Èdùmàrè. Ire o.